Tí fi wá lóògùn fún ẹ.
Wo àṣírí ti tú, àti rí fúra adìyẹ.
Jẹ́ kó tú olórí
Àṣírí ti tú, àti rí fúra adìyẹ.
Lọ wá àwọn ìyàwó ẹ̀ síwájú olóko tó ń
Oògùn ló lò fún mi, oògùn. Èmi náà gọ̀, ojú mi ti là.
Ẹ ojú wèrè wo ló rà, ìwọ olójú kan? Ẹ wò ó, ẹ wò ó, ẹ wo wèrè o, ó yá máa wo rẹ o.
Ọjọ́ iwájú yóò lọ́fà. Ẹ bá tún wá ní ìwọ̀n láàrẹ̀ náà, ìwọ̀n láàrẹ̀ náà sùn.
Èmi mọ̀ pé irọ́ ló ń pa. Ìwọ àti ẹ ti láìka ara yín.
Ah.
Ṣe ti rí wèrè o? Ṣe rí wèrè? Ẹ jẹ́ ń tún play fún yín, ẹ wò.
Tó bá ti tó sẹ́ni ọmọ ń sìn wọn gbà fún.
Ah ah, àwọn ayé fẹ́ gba bíbẹ̀ yẹn mú mi.
So tó bá ti tó sẹ́ni ọmọ ń sìn wọn gbà fún ẹ.
Wọn gbà mọ́, wọ́n ní mo ti níyàwó.
Ẹ má sì fẹ́ tọ́lọ̀, fẹ́ tọ́lọ̀, ẹ bá mi snap ẹjọ́, ẹ ṣó mi lọ́ọ̀fù.
Èbí mo Orí program mi lẹ ti rí ara yín.
Ó yá, ó yá.
Ajé. Ẹ bá ń wo màmí tó bá ní ọjọ́ iwájú.
Mo dẹ̀ sọ
Ẹ bá ń wo màmí tó bá lọ́jọ́ iwájú. Ó sì ní ìwọ̀n lánàá o.
Rufai ò lọ ọjọ́ iwájú ni.
Ọjọ́ iwájú yóò lọ́fà. Ẹ bá tún wá ní ìwọ̀n láàrẹ̀ náà, ìwọ̀n láàrẹ̀ náà sùn.
Èmi mọ̀ pé irọ́ ló ń pa. Ìwọ àti ẹ ti láìka ara yín.
Ṣe ti rí wèrè? Ṣe ti rí wèrè bẹ́ẹ̀ yẹn?
Gbogbo tí mo sọ yìí, ṣé ọjọ́ iwájú rẹ lọ fà?
Bọ̀ kí ló ètò ẹ̀ ń tàn mí pé o nífẹ̀ẹ́ mi?
Wo ó lẹ́kọ̀ọ́.
Are you serious?
Ó lẹ́kọ̀ọ́, jẹ́ kí n sòótọ́ fún ọ, ó lẹ́kọ̀ọ́.
Are you serious?
Ìgbà tí wọ́n kọlà ọkọ mi, wọn ò kọ́ fún òbò ẹyọ kan.
So nǹkan tó ń try àti sọ fún mi ń sìn ni pé tá a bá ń fẹ́ ra, wàá continue láti máa cheat lé mi lórí.
Ee ní gba ó dìbẹ́ ọwọ́ tó bá fi mú mi ni o. Ọwọ́ tó bá fi mú mi, ìgbà tí wọ́n kọlà ọkọ mi.
Àyìndé bọ̀ Àyìndé, jẹ́ ká sọ reality. Normal normal, mọ̀ pé okó ẹ̀ kéré. Ṣé èmi kàn fẹ́ fi okó ẹ̀ ṣe support ni? So tèmi àti ẹ̀gbọ́n bá ní nǹkan kan papọ̀ gan, mo máa nídìí ọkùnrin míì àbí kí n lo dídò. Okó tó send sí mi lọ́jọ́ yẹn kéré ju okó tí mo lè máa manage lọ.
Ẹ̀ filẹ̀ kìí so okó tí mo sẹ́ni sí ọ, kìí so okó mi, mo mọ̀ sẹ́ni rẹ̀ sí ọ ni ibi tí wò ti ní làákàyè nu.
Àyìndé oṣó
Kìí so okó mi, okó ọ̀rẹ́ mi ní wèrè. Mo kàn fi yún fúláṣì rẹ ni.
Àyìndé, mo dá ọwọ́ ẹ̀ mọ̀, ọwọ́ ẹ̀ tó
Mo fẹ́ lè yún fúláṣì ó dá mọ̀, mo fẹ́ lè yún fúláṣì rẹ ni. Okó ọ̀rẹ́ mi mo sẹ́ni sí ọ, wèrè ó ti fọ́. Ah, Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ o. Mo mọ̀, ah, obìnrin bá ṣe sọ pé rí lẹ rí, bá ṣe sọ pé rí lẹ rí, olórí ibú lọ́pọ̀ nù yín.
Lọ́rọ̀ kan tí bá post okó ẹ̀ ń sìn.
Kìí sọ okó mi ló post, okó ọ̀rẹ́ mi ló post, wèrè. Okó ọ̀rẹ́ mi ni.
Mo dọ́wọ́ ẹ̀ mọ̀, mo dọ́wọ́ ẹ̀ mọ̀.
Ah.
Wèrè.
Ó dókò mi mọ̀, okó ọ̀rẹ́ mi ló post. Mo mọ̀ ṣe fún ọ ni.
Ah, dìdìrìn kò fẹ́ kí n tú àṣírí òun bọ́ta.
Ọlọ́run, mo dúpẹ́ fún ọ, mo mọ̀ dúpẹ́ fún ọ. Ah, obìnrin, obìnrin, ah, ah.
Okó wèrè kéré bí olórí burúkú.
Gbó ah.
Ṣé okó tèmi máa jókòó tì nìyẹn? Aládàánwó èèyàn.
Tó bá wo tẹ́mi fi sí oko àgbákò, tó bá jẹ́ tó tún kó fámìlì wọn wá jẹ́ mẹ́.
Ah, olórí burúkú, olòṣìwọ́ tó kán. Kí ló dùn lára wèrè?
Èmi kan. Ah.
Àṣìírè wèrè náà tán rẹ̀ lé.
Nígbà máa ń sọnù. Nígbà máa ń sọnù olórí ibú orí ọ̀rọ̀ olóòlè olóòrọ̀ kọ. Àmọ́ yóò obìnrin tó ti wà ní kọ́mẹ̀sẹ̀ sí parí pé baby ọ̀yà máa gbọ́, máa gbọ́. Ẹ̀yin fásitì mi tó bá jọ́ obìnrin máa pariwo baby, baby, mo fẹ́ máa rí baby, baby lásán, mo fẹ́ máa rí baby, baby.
Dúró, kí ló baby lára ẹ ni mo fẹ́ mọ̀.
Máa wòran baby lásán, Zico baby rich, ó ti rí mayor baby. Ah, ayé rẹ ti ta.
Ọkùnrin ló ń pè ẹ́ baby.
Ayé rẹ ti ta bó ṣe wà.
Àwọn gay ló ń pè ẹ́ baby, olórí burúkú aládàánwò.
Àwọn gay ń pè ta ní baby? Gay ń pè ta ní baby?
Gay ló ń pè ẹ́ baby. Torí pé orí àwọn ọkùnrin mi ò pè.
Gay ń pè ta ní baby?
Báwo lẹ́yìn máa rí olójú kan lẹ̀ tó máa máa pè ní baby?
Ẹ̀bẹ̀ olórí ibú rẹ̀, ojú kan náà ń fọ́ fún. Ojú kan ló ń fọ́ fún gbà wọn.
Tẹ́lẹ̀ ni mò ń fọ́ fojú kan yẹn sórí nísìnyí.
Ojú kan ló ń fọ́ fún.
Olójú méjì mọ̀. Lẹ́yìn sẹ́hìn.
O Tiẹ̀ fẹ́ ta ni ẹ̀mí Kẹ́mi o ní ẹ̀kọ́.
Olórí ibú. Ayé fẹ́ dojúrú ni, ó fẹ́ sọnù ni.
Ẹ̀rẹ́ lé ẹ̀rí bóyá rí ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ìdàbí àjẹ́ ẹ̀wọ̀ múṣẹ́ rí má bẹ̀rẹ̀ lérí.
Máa sunkún kiri.
Ìyàwó tẹ̀mí ọ̀fẹ́ nù. Káyínà tẹ́ná.
Máa sunkún kiri.
Ọ̀yà káyínà tẹ́ná. Káyínà tẹ́ná.
Tani kétékétékété kárakára ó pa ẹ́, olórí burúkú olòṣì.
Inde gina na gya mu ano wale jamo kwa nene so nene kana ọ̀tá.
Yóò gbin ẹ pa, yóò gbin ẹ pa.
Ó kò gbọ́dọ̀ bọ́ mi ṣẹ́nu alàlejò wúwo mi dúró fòdọ̀.
Olóko tó ń toló, olóko tó ń toló, olóko tíntín.
Kò sí nítorí fi ilé okú ọ̀rẹ́ mi ló ń wó kì í sokó mi.
Okú ẹ ni. Mo dánwò ẹ mọ̀.
Ó ti dùn wèrè. Ó ti dùn wèrè.
Kí ló ń dùn ẹ̀ bẹ́ẹ̀?
Ó ti dùn.
Tí bá tiẹ̀ wá fẹ́, Tí bá tiẹ̀ wá fẹ́ jẹ nǹkan tó ní ẹran, ṣé bí irú ìgbín tiẹ̀ ni?
Fi ìgbín mi lẹ̀, ìgbín mi gan ọ̀wọ́, ìgbín mi ọ̀wọ́, èé ṣe type mi. You are not my type.
Ọ̀gá, ìwọ kò ń ṣe type mi, ta ni ẹ́?
Àgbo oògùn ló lò fún mi, ojú mi dígbà tí mo fi pàdé rẹ ni ojú mi ti là. Ojú mi ti là.
Ìwọ jẹ́ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, olórí burúkú, àbó jẹ́ Dangote tí fi wá lóògùn fún ẹ.
Wo àṣírí ti tú àti yí fún adìyẹ.
Jẹ́ kó tú, olórí burúkú.
Àṣírí ti tú àti yí fún adìyẹ.
Lọ wá àwọn ìyàwó ẹ̀ síwájú olóko tó ń
Oògùn ló lò fún mi, oògùn. Èmi náà gọ̀, ojú mi ti là.
Ojú wèrè wo ló rà, ìwọ olójú kan?
Ee.
Ojú wèrè wo ló là?
Ó ti là, ojú mi ti là. Ẹ wẹnu wèrè ṣe fẹ̀.
Ẹni tí fi fún ẹ ní ẹ̀dì tí fi kógo ẹ lọ nìyẹn.
Èmi òkè sògo tèmi ló kó lọ.
Gbogbo ẹ náà ni mo lè kó lọ.
Aláyé bọ sú ọmọ. Tí ìbá ṣe wà nígbà ọmọ.
Ìyá alájẹ ẹ.